Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Allahumma àmín, Allahumma àmín, Allahumma àmín, Allahumma àmín. Ẹni tí tiẹ̀ ti jóná kò ní kó náà mọ́ tiwa. Mo kí wa pé a kú dédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kí wa pé a kú ojúmọ́, a kú ojúmọ́, àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ tó máa lónìí, ojúmọ́ rẹ, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Òní ní ọjọ́ Ẹtì Friday. Mo ní ayé wa ò ní dẹ̀tí o láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa kà àwọn ìròyìn ojoojúmọ́ sí yín létí. Ta náà ò ní jọ tòní o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wá mọ̀ yìí pé òdú náà ni mímí ò kí ń ṣàmù forúkọ. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Èmi ní kọ́kọ́ ni mo wà níbí lónìí, olùkùnmi náà wà níbí pẹ̀lú.
Ẹ jẹ́ ká máa kíra wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Alihamdulilayi rọ́bì alamin, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run fún àǹfààní tí a rí gbà láàárọ̀ òní láti rí Jímọ̀ òní láyọ̀ àti àlàáfíà. Eléyìí kò ní jẹ́ àṣemọ́ lọ́la anabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa fún yín ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ṣáájú ohun gbogbo, ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè yọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ tí mo bá ti máa ń ṣe é ní pé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yọ̀nà wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ láàárọ̀ òní, òun náà ní ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà o. Nígbà tí ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ṣàbẹ̀wò sí, ó ní ẹ wò ó, ọjọ́ Kérésìmesì yẹn gangan la mú o láti ṣe ìkọlù sí àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà. Kí nìdí tí wọ́n fi mú? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Wọ́n ní pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ló ti kéde, ó ti kéde ọ̀sẹ̀ 6 gbáko láti fi dí ojú ọ̀nà márosẹ̀ Èkó sílùú Ìbàdàn pa o, látàrí pé kí ni àwọn àtúnṣe kan fẹ́ ṣẹlẹ̀, ó fẹ́ wáyé ní àwọn ojú ọ̀nà náà.
Lórí ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Kwara, ẹnìkan tó mọ̀ nípa ọ̀rọ̀ ètò ààbò ó ti nàka ẹ̀sùn sí ìjọba ìpínlẹ̀ Kwara o. Ẹ fún wa ní àwọn àkọsílẹ̀ yẹn gẹ́gẹ́ bí ó ti ṣe jẹ́, ẹ fún wa ní àkọsílẹ̀ yẹn gangan, mélòó ni wọ́n, àwọn èèyàn wo ni wọ́n ṣekú pa, lẹ́kùnrẹ́rẹ́ ta ló sọ lè máa gbọ́ láàárọ̀ òní.
Àlùfáà àwọn mùsùlùmí kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún Sheikh Gumi, òun náà ni ó ti tako àwọn òfútùfẹ́ẹ̀tẹ̀ ìròyìn eléyìí tó ń lọ lórí rẹ̀.
Olùbàdàn Ọba Rashidi Ládọjà, wọ́n mà ti pè fún ìlànà kan fún àwọn ọba aládé àti àwọn olórí ìlú nílẹ̀ kóòtù òjíire o. Kódà wọ́n tún fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ Èkó. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Kò ṣeé ṣe o, kò possible o, ẹ lè fi tipátipá yan olórí lé wa lórí nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party. Ta ló sọ eléyìí? Táwa ni wọ́n ń bá wí? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Lórí wípé àwọn èèyàn kan wọ́n fẹ́ gba ààfin Akírun ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adeleke, ó mà ti paláṣẹ wípé kí àwọn ẹ̀ṣọ́ ààbò kí wọ́n rí i pé wọ́n ṣojúṣe wọn níbi ọ̀rọ̀ náà. Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Ó ṣeni láàánú o, ó ṣeni láàánú wípé lẹ́yìn wákàtí 10 eléyìí táwọn agbébọn ṣe ìkọlù ságbègbè kan nípínlẹ̀ Kwara làwọn ikọ̀ ológun tó ṣe kíni ni wọ́n tó yọjú. Báwo lọ̀rọ̀ yìí ṣe jẹ́? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn la máa mú wá sí etí ìgbọ̀nyín ní òwúrọ̀ òní.
Lórí ètò Ojúmọ́ Aláyọ̀ tìyín ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ máa jẹ ìgbádùn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ já lọ sókè lọ́wọ́n, tá a bá lọ, tá a bá dé, ká wá máa fẹ́ àwọn ìròyìn yẹn lójú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Ọ̀rọ̀ tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ó yá, ẹ jẹ́ ká máa fún yín ní àwọn ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ lápò ọ̀dọ̀ tèmi, níbi tí ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, Donald Trump, ó mà ti sàn kankan ìdí pàtàkì tí wọ́n ṣe wáyé sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá kọlu àwọn aráabí yìí lọ́jọ́ ọdún Kérésìmesì. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé látàrí ìbáṣepọ̀ tó dánmọ́rán láàrin ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ni àwọn fi tẹ̀síwájú láti wá kọlu àwọn agbésùmọ̀mí wọ̀nyí ní ìpínlẹ̀ Sokoto ní ọdún Kérésìmesì gangan ni o. Ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé àdúrà gbogbogbò kan tó wáyé ní ìlú Washington DC ní ọjọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ yìí, níbi tí a ti rí ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣòfin Olúrẹ̀mí Tinubu. Níbẹ̀ ní Donald Trump ti sọ dímọ̀ wípé ẹ wò ó, ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà àti ìṣèjọba orílẹ̀-èdè Amẹ́ríkà àgbà ìtọ́ ara wa dámì ní la ṣe tẹ̀síwájú nípa ti ìkọlù tá a ṣe sí àwọn agbésùmọ̀mí wọ̀nyí. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé lákọ̀ọ́kọ́ àwọn tí kọ́kọ́ ṣe ìkọlù sí àwọn aráabí yìí, ṣùgbọ́n àwọn aráabí yìí wọn kò mira rárá, bíi pé nǹkan kan bà wọ́n ni àwọn ṣe wá tún ìjókòó àwọn jókòó dáadáa. Òun wá pàṣẹ fún olórí ọmọ ológun rẹ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà wípé ọdún Kérésìmesì yẹn, ọjọ́ yẹn gangan ní kẹ́kọlù àwọn aráabí yìí, tí ó sì ṣe bẹ́ẹ̀ tó sì wáyé gẹ́gẹ́ bí Donald Trump ṣe ti sọ di mímọ̀. Bákan náà ni ó ṣe àpèjúwe ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Aṣòfin Olúrẹ̀mí Tinubu, gẹ́gẹ́ bí arábìnrin tó kó ipa rere nípa ti ọ̀rọ̀ àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣe àpèjúwe ìyáàfin Olúrẹ̀mí Tinubu gẹ́gẹ́ bí ẹni tí ó ní ọ̀wọ̀ lára, tí àwọn èèyàn máa ń bu ọlá fún lọ́pọ̀ ìgbà, gẹ́gẹ́ bí ó ṣe sọ nípa ti ẹni tí í ṣe Aṣòfin Olúrẹ̀mí Tinubu. Ìdí pàtàkì rèé o tá a fi kọlu àwọn aráabí yìí lọ́jọ́ ọdún Kérésìmesì, gẹ́gẹ́ bí Donald Trump ṣe ti sọ di mímọ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Sheikh Gumi. Gumi ti sọ o, ó ní ẹ wò ó, ẹ̀kọ́ tí kún sí o, gbogbo ìròyìn tí wọ́n ń gbé káàkiri, àwòrán tí wọ́n ń gbé kiri lórí ẹ̀rọ ayélujára ní pé wọ́n ti mú òun o, wọ́n ti fi ọwọ́ òfin gbé òun, ìṣèjọba orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n ti gbé òun lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní gbogbo rẹ̀ irọ́ tó jìnnà sí òtítọ́ ní o, AI ló ń ṣiṣẹ́ yẹn, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ láti tan ìmọ́lẹ̀ sí gbogbo àwọn ọ̀rọ̀ kan táwọn èèyàn kan ń gbé káàkiri wípé ọwọ́ iléeṣẹ́ àwọn ọmọ ológun orílẹ̀-èdè US ó ti ba òun o ní pápákọ̀ òfurufú. Oníṣẹ́ rí gbogbo àwọn ohun tí wọ́n ń gbé káàkiri yìí lórí ẹ̀rọ ayélujára, kò sóhun tó jọ o, kò sẹ́nikẹ́ni tó wá fi ọwọ́ òfin gbé òun, gẹ́gẹ́ bí Gumi ṣe ti sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Kódà ó sọ débi wípé ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà àti àwọn ọmọ ogun rẹ̀ wọn kò lè fi ọwọ́ òfin gbé wọn ní orílẹ̀-èdè Nàìjíríà, pé kí ló fẹ́ fà á tí wọn yóò wá láti ọ̀hún wá sọ pé àwọn fẹ́ wá gbé òun lórílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí Gumi ṣe sọ di mímọ̀ pé ṣe rí àwọn fọ́nrán tí wọ́n ń gbé káàkiri yìí pé wọ́n ti mú mi, wọ́n ti mú Gumi, èmi kọ́ ni wọ́n mú o, tàbá ní òní la máa mú, ọ̀la láò mú o. Gumi ni ó sọ gbogbo eléyìí di mímọ̀, tí ó sì sọ di mímọ̀ pé kò tún sí nǹkan tó jọ o, ní pé òun ti sá lọ sórílẹ̀-èdè Turkey.
Gumi ti sọ̀rọ̀ o, ó ní kò sóhun tó jọ wípé wọ́n ti fi ọwọ́ òfin gbé òun, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ lásìkò yìí. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Kwara. Ẹ fẹ́ ka ìròyìn tí mo kà tán yẹn, inú ìwé ìròyìn Punch ni mo ti kà á lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn eléyìí ló ń wá láti inú ìwé ìròyìn Daily Post lórí ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Kwara ní o. Ẹ wá gbọ́ o, ẹnìkan tó mọ̀ nípa ti fún tẹ̀dọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Salihu Dantata, ló ti na ìka ẹ̀sùn sí ìjọba ìpínlẹ̀ Kwara wípé ẹ wò ó, àwọn àkọsílẹ̀ tẹ̀ ń fún wa yẹn kò jẹ́ òtítọ́. Àwọn ènìyàn tí wọ́n jáde kúrò láyé nípa ìṣẹ̀lẹ̀ yẹn, àkọsílẹ̀ rẹ̀ kọ́lẹ̀ ń fún wa. Dantata, ẹni tó sọ eléyìí di mímọ̀ lásìkò tó jẹ́ àlejò kan lórí ètò amóhùnmáwòrán kan, níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ṣe rí ìṣẹ̀lẹ̀ yìí, ó jẹ́ èyí tó ń kọ́ àwọn lóminú púpọ̀ ní pé àwọn ará ìlú ni wọ́n ti ń gbé jáde tipẹ́tipẹ́, ṣùgbọ́n àwọn tó wà ní ipò ìjọba wọn kò fún wọn ní ìdáhùn rárá sí àwọn nǹkan wọ̀nyí. Ó kọminú wípé báwo ni a ṣe fẹ́ ṣe eléyìí dà tí wọ́n máa máa pa àwọn ènìyàn ní ìpakúpa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní níbi tí nǹkan dé dúró yìí, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n gbọ́dọ̀ wá nǹkan ṣe sí gbogbo àwọn nǹkan wọ̀nyí o, kó tó di wípé ó fẹjú kẹ̀kẹ́. Ó ní kódà àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n dúnkòkò mọ́ àwọn ará ìlú yìí ní pé wọn kò gbọ́dọ̀ lọ sóko wọn láti lọ ṣe ohun oko, kó tó di wípé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ó wáyé. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó wá tún panu mọ́, ó tún sọ̀rọ̀ sí iwájú níbi tó ti sọ débi wípé àkọsílẹ̀ àwọn èèyàn tí ẹ sọ wípé wọ́n kú kọ́lẹ̀ ń fún wa yìí, wọ́n jù bẹ́ẹ̀ lọ o. Ìjọba ìpínlẹ̀ Kwara, ẹ wò ó, sọ̀rọ̀ ilẹ̀kùn o. Ẹ fẹ́ kà á, inú ìwé ìròyìn Daily Post lẹ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ jẹ́ kí n lọ sínú ẹgbẹ́ òṣèlú PDP. Kí ló ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP? Àwọn èèyàn kan ni wọ́n ti ń sọ di mímọ̀ wípé kò jọ́ o, wípé àjọ tó ń rí sí ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà, wọn yóò máa kan àwọn èèyàn kan nípa fún àwọn láti sọ di mímọ̀ pé ẹni báyìí làwọn fẹ́ fà kalẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n ní kò sí ohun tó jọ́ o, àní fi àyè gba eléyìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn tí igun ti Wike ni wọ́n sọ eléyìí nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní àárín ọ̀sẹ̀ yìí láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé ètò ìpolongo gbogbogbò, Comrade Ìní Enobong. Òun ni ó sọ eléyìí di mímọ̀ wípé àjọ INEC, ẹ jìnnà sírúfẹ́ ìwà yìí o. Tí wọ́n bá ń ṣe àmúlò yín, ẹ má gbèdé ọ̀dọ̀ wa lásìkò yìí o, torí a ní àwọn èèyàn tí a fẹ́ ṣe kíni, tí a fẹ́ ṣe àmúlò lápá ọ̀dọ̀ tiwa lásìkò ètò ìdìbò, tí gbogbo rẹ̀ yóò sì bá ìwé òfin ẹgbẹ́ òṣèlú wa lọ. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ó dàbí ìwà INEC ni ó ti ń fẹ́ fa awuyewuye ní àárín ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n ní gbogbo irúfẹ́ ìwà yìí kò bá òfin tí àwọn ọmọ ìgbàgbọ́ wà wípé wọn yóò yanjú ọ̀rọ̀ yìí, tí INEC yóò mọbi tí ó fì sí lórí ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ẹ lè là kalẹ̀ fún wa o, ẹ lè fọwọ́ lálẹ̀ fún wa wípé ẹni báyìí ó ló gbọ́dọ̀ wà nínú ipò ìdarí, ipò adarí nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ẹgbẹ́ náà wá sọ dímọ̀ sí iwájú wípé ẹ wò ó, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ kankan wípé ẹgbẹ́ òṣèlú tiwa yìí, a ti ṣe kíni, a ti ní okun, a ti ní agbára, ìṣọ̀kan ti wà láàrin wa. Gbogbo àwọn ènìyàn tí wọ́n lè fẹ́ bà nǹkan jẹ́ láàrin wa, Ọlọ́run ti lé wọn kúrò. Ẹ wò ó, ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ti kìlọ̀ fún ẹgbẹ́ àjọ tó ń rí sí ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà o, INEC, wípé kí wọ́n ṣọ́ra wọn nípa ti àwọn ìwà kan. Ẹ fẹ́ kà á, inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹni tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn David Umahi, òun ló ti gba ẹnu ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ nípasẹ̀ iléeṣẹ́ rẹ̀ wípé ẹ wò ó, ọ̀sẹ̀ 6 la ó fi ti ojú ọ̀nà Èkó sí ìlú Ìbàdàn o láti lè ṣe àwọn àtúnṣe Èyí tí ó sopọ̀ mọ́ afárá Kárà ní Màgbòrò ní agbègbè Arépo. Gẹ́gẹ́ bí David Umahi ṣe ti fi eléyìí léde nínú àtẹ̀jáde tí wọ́n fi léde fún gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn wípé lásìkò yìí ó iṣẹ́ ti bẹ̀rẹ̀ padà lóní pẹrẹwu lórí wípé a fẹ́ tún àwọn nǹkan kan ṣe ní àwọn ojú ọ̀nà wọ̀nyí tó súnmọ́ Kara Bridge. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, ó sọ eléyìí di mímọ̀ lẹ́nu láti ẹnu ẹnìkan tí ó ń rí sí ọ̀rọ̀ ojú pópó, Michael Kọ́mọláfẹ́. Gẹ́gẹ́ bó ṣe wá sọ wípé ẹ má bínú o, àtọrọ àforíjì ní gbogbo ọ̀nà tí eléyìí bá ti mú ìpalára wá bá yín, ẹ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe àmúlò ojú pópó, ṣùgbọ́n àtúbẹ̀yìn ni pé ẹ fún wa láàyè láti ṣe àwọn nǹkan wọ̀nyí, nítorí alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde David Umahi ni ó ti ní ká gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí lójú ẹsẹ̀ kí gbogbo ẹ̀ lè máa lọ déédéé ní àwọn ojú ọ̀nà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, ẹ wò ó, ọ̀sẹ̀ 6 ni wọn yóò fi ti ojú ọ̀nà Èkó sí ìlú Ìbàdàn nítorí àwọn àtúnṣe tí wọ́n fẹ́ ṣe ní agbègbè tó súnmọ́ Kara Bridge, afárá Kara ní ìpínlẹ̀ Èkó sí Ìbàdàn. Ó yá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adeleke. Òun ni ó ti rán àwọn ọmọ ológun, àwọn ọlọ́pàá, àwọn ẹ̀ṣọ́ ààbò, ó ti rán wọn lọ sí agbègbè ààfin Ìkìrun ti ìlú Ìkìrun. Gómìnà Adeleke ló pa á láṣẹ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí wípé kí wọ́n lọ dúró síbẹ̀ o, kí wọ́n dúró wámúwámú, látàrí pé àwọn ń gbọ́ àwọn ọ̀rọ̀ kan wípé àwọn èèyàn kan fẹ́ fi ipá wọ ààfin náà. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ gómìnà yìí, ìyẹn Ọláwálé Rasheed, èyí tí ó fi léde ni ó ti sọ dímọ̀ pé àwọn ènìyàn tí wọ́n ní eléyìí lọ́kàn, ó ṣeé ṣe kí wọ́n lọ wo irúfẹ́ ìwà yìí o, a sì gbọ́dọ̀ jẹ́ kó wáyé gẹ́gẹ́ bí a ṣe wà ní ipò àṣẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Torí náà, gómìnà ti pa láṣẹ o wípé pẹ̀lú gbogbo àwọn nǹkan tí wọ́n sọ yìí, a gbọ́dọ̀ sọ wípé kò ní wáyé o, nítorí àwọn èèyàn kan wọ́n lè fẹ́ lo ipò agbára. Torí náà, àti rán àwọn ọmọ ológun, àwọn ọlọ́pàá, àwọn ẹ̀ṣọ́ ààbò, àti rán wọn lọ sí agbègbè Ìkìrun láti lọ pẹ̀tù, láti lọ rí wípé àlàáfíà kò jọba ní agbègbè náà títí dìgbà tọ́nà ọ̀rọ̀ náà yóò fi wà ní ìyanjú ní ilé ẹjọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá jáde sí ìta báyìí wípé ẹ̀yin tí ẹ wà ní ipò ọmọọba àbí ẹ̀yin kan tí ẹ sọ pé tiyín bá kan ẹ fẹ́ hùwà láabi yìí, ohun tójú yín bá rí kẹfẹ́ ara mọ́ ọ, nítorí àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí àti pa á láṣẹ fún wọn wípé ẹni bá ṣe fẹ́lẹ́fẹ́lẹ́, wọ́n gbọ́dọ̀ ṣe kí ni, wọ́n gbọ́dọ̀ fi ọwọ́ òfin gbé ní. Gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adeleke, ṣe ti pa á láṣẹ wípé ẹ wò ó, ọ̀rọ̀ yìí bó ṣe wà nílẹ̀ náà rèé. Ẹ má gbàgbé wípé ipò Akìrun ni ó ti ṣòfò látìgbà tí ọba tó wà ńbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọba Abdulrauf Ọláwálé Adédèjì, ó jáde kúrò láyé nínú oṣù kejì ọdún 2021. Àtìgbà náà ní ipò Akìrun ti ṣe bẹ́ẹ̀ tó ti ṣòfò, tí wọ́n sì ń wá ẹni tí yóò gorí àléfà náà. Ọ̀rọ̀ yìí ló sì wà ní ilé ẹjọ́ o, ṣùgbọ́n lásìkò yìí, wọ́n ní bí wọ́n ṣe ń yọ́ só là ń yọ́gbọ́ o. Wọ́n ti ní kí àwọn ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n lọ sí agbègbè yìí látàrí àwọn èèyàn tí wọ́n fẹ́ kọlu ibẹ̀. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Olúbàdàn ti ìlú Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà. Ọba yìí ló tuntun pè fún ìlànà kan tí yóò dàbí ojúṣe fún àwọn ọba aládé ní ìlànà òfin ní orílẹ̀-èdè Nàìjíríà, kí àwọn náà lè kópa nínú ìṣèjọba èyí tó bá ń lọ lọ́wọ́lọ́wọ́, kí wọ́n lè ṣe ìrónilágbára fún ìṣèjọba náà, kí wọ́n sì jẹ́ kí ìbáṣepọ̀ láàrin àwọn ọba aládé àti àwọn èèyàn tó wà ní ipò aláṣẹ nínú ìjọba, kí àwọn náà lè máa rí ohun gbé sọ láàrin ara wọn. Ọba Rasheed Ládọjà, ẹni tó pé ìpè yìí lásìkò tó ṣe àbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ Èkó, Gómìnà Babájídé Sanwó-Olú, ní ìlú Marina ní ìlú Èkó. Ọba aládé yìí sọ dímọ̀ wípé ẹ wò ó, kò sí aáwọ̀ bó tilẹ̀ wù kó kéré tó láàrin àwa ọba aládé o ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bó ṣe wá tẹnumọ́ ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ̀yin náà tẹ́ wà ní ipò gómìnà, ipò aláṣẹ, ẹ máa fún àwa náà ní àwọn ojúṣe kan tó bá ti ìlànà òfin mu, káwa náà lè máa fi ohun tá a ní mú Ìdàgbàsókè bá ohun gbogbo tó ń lọ láàrin ìlú. Bákan náà ni Ọba Rasheed Ládọjà dúpẹ́ gidigidi lọ́wọ́ Gómìnà Babájídé Sanwó-Olú àti àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ tí wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé náà ní pé ẹ ṣé o fún àtìlẹ́yìn tẹ́ ṣe fún wa lásìkò ayẹyẹ ìgbádé wa tí ó wáyé ní ìgbà náà. Wọ́n ní ìpínlẹ̀ Èkó ló kó ipa ribiribi nípa síso àwọn ènìyàn pọ̀ àti àṣà ní ọjọ́ tí à ń wí yìí. Ọba Rasheed Ládọjà wá rántí bó ṣe lọ dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé wọ́n yẹ ayẹyẹ ìgbádé náà sí, wípé káwọn má bàa dàbí aláìmoore ni wọ́n fi tètè ṣe àbẹ̀wò sí gómìnà ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Bọ́lá Ahmed Tinubu. Wọ́n sì ṣe àpèjúwe pé irúfẹ́ ìwà yìí òun ni àwọn náà ń bá lọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ní ilẹ̀ kóòtù òjìrè, wípé kí ìṣọ̀kan kó máa ṣe bẹ́ẹ̀ kó máa wáyé láàrin àwọn ọba aládé ní ilẹ̀ Yorùbá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá bìyẹn. Ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú kí n fún yín ní ìròyìn eléyìí gẹ́gẹ́ bí ó ti ṣe ń ṣe bẹ́ẹ̀ tó ti ń jáde bọ̀ láti ìpínlẹ̀ Kwara. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ o wípé àwọn ọmọ ológun ni wọ́n dé lẹ́yìn wákàtí 10 tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹni tí ó jẹ́ olórí wọ́rọ̀ ní ìlú tí wọ́n ti kọlù wọ́n ní ìpínlẹ̀ Kwara, Umar Salihu, ló ti sọ dímọ̀ pé ìkọlù yìí ó jẹ́ èyí tí a ò lè gbàgbé nínú ìtàn ìgbésí ayé wa. Ohun tó wá yà wọ́n lẹ́nu pé lẹ́yìn wákàtí 10 tí àwọn aráabí yìí ṣiṣẹ́ láabi náà tán ní àwọn ta ni àwọn ọmọ ológun àti àwọn ẹmẹ̀wà wọn ni wọ́n ṣẹ̀yìn yọjú lẹ́yọ kọ̀ọ̀kan. Ó sọ eléyìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tí ó wáyé ní àná. Níbẹ̀ ni Salihu ti sọ dímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó gba ohun tó yẹ káwọn rò ìpè láti aago 5 ìrọ̀lẹ́ tí àwọn aráabí yìí ti wọ àárín ìlú, wọ́n dẹ̀ ṣiṣẹ́ yẹn di ìgbà wo wọ́n ṣe di aago 3 òru. Nígbà tí wọ́n parí iṣẹ́ yìí ni wọ́n bá tiwọn lọ, ṣùgbọ́n lẹ́yìn wákàtí 10 ni àwọn ọmọ ológun tún ṣẹ̀ dé sí agbègbè náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ yẹn. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó jẹ́ ohun tí ó ń kọ àwọn lóminú. Wọ́n ní kódà àwọn ní ibùdó àwọn ọmọ ológun níbẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn ọmọ ológun bíi 15 ni wọ́n wà níbẹ̀, nítorí pé kò wọ́n ṣe iṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́. Ó jẹ́ kí gbogbo àwọn nǹkan wọ̀nyí náà máa wáyé. Wọ́n ní àwọn ò ní security kankan ní agbègbè tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Ọ̀rọ̀ ńlá rèé o. Ìyẹn gbogbo ẹ̀ ibi tí ó dé dúró lásìkò yìí. Ẹ wò inú ìwé ìròyìn Vanguard mo ti rí. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn, tí ń bá dé káwa máa yànnàná ẹ̀, kájọ máa pẹ̀kẹ́ lò ó lẹ́yọ kọ̀ọ̀kan ibi tí ó kù sí. Ẹ kú ìkàlẹ̀.
Ní aláìlúwà, èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede. Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ìdajì ètò kì í bá wọn gbé nínú ihò. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa ní àwọn ojú òpó ayélujára wa lórí Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, Lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Gbogbo àwọn ojú òpó yìí lè gbà kàn sí wa níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, ẹ jẹ́ ká wá jọ máa jíròrò lórí ohun tá a bá jìjọ wò. Gígùn nígun ìṣíwò ìwò ìwò, ohun tá a bá jọ wò báyìí, gígùn nígun. Ó yá o, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ọ̀rọ̀ tí Donald Trump sọ yẹn, kí lẹ rí sí i wípé ọdún Kérésìmesì tó kọjá jẹ́ ọjọ́ tí àwọn mú láti kọlu àwọn Kìrìsìtẹ́nì, àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ọ̀rọ̀ tiwọn ó wọ̀ nírúfẹ́ ìgbésẹ̀ yìí fi wáyé? Wọ́n dẹ̀ tún ṣe àpèjúwe ẹni tí ń ṣe ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Aṣòfin Olúrẹ̀mí Tinubu, gẹ́gẹ́ bí ẹni tí wọ́n fi ọlá fún púpọ̀ púpọ̀ àti ipa tóun náà ń kó láàrin àwọn Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sọ̀rọ̀ Donald Trump yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Gumi. Gumi ló ti ń sọ̀rọ̀ wípé àwọn mú mi ó, rárá rárá, wọn mú mi, AI ní gbogbo nǹkan tí ẹ̀ ń rí yẹn, àti wípé ta ló fẹ́ ṣerú ẹ̀ láti orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n máa sọ pé òun fẹ́ mú Gumi ní orílẹ̀-èdè Nàìjíríà? Gumi sọ pé AI ní gbogbo nǹkan tẹ̀ ń rí yẹn o, kò sóhun tó jọ wípé wọ́n ti fi ọwọ́ òfin gbé èmi o, gẹ́gẹ́ bí Gumi ṣe sọ dímọ̀. Kí lẹ rí sọ̀rọ̀ Gumi yìí? Ṣé kò ti di gbọmọgbọmọ? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n lọ sí ibi tí ìṣẹ̀lẹ̀ eléyìí ti wá láti orílẹ̀-èdè Kwara, láti ìpínlẹ̀ Kwara. Ẹnu mi àgọ́ wípé gbogbo àkọsílẹ̀ tí wọ́n ń fi léde yìí, ọkàn wọn ò balẹ̀ o. Kì í ṣe gbogbo àkọsílẹ̀ yẹn ni wọ́n fi léde. Wọ́n ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń tọ́jú àwọn èèyàn kan, wọn ò fi gbogbo ẹ̀ léde nítorí ìṣẹ̀lẹ̀ yẹn ó ju bí a ti lérò rẹ̀ lọ o. Ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ṣekú pa níbi ìṣẹ̀lẹ̀ náà. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ṣé lótìtọ́ ni pé wọ́n ṣe tọ́jú àwọn nǹkan kan fún wa lórí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n tún fi ohùn léde fún àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà o, INEC, wípé ẹ̀yin gangan, ẹ má wá o, ẹ má wá fi màdàrú ní, ẹ má fi wá kó wá lójú, ẹ má jẹ́ kí wọ́n tiẹ̀ wá lò yín láti máa fi ọwọ́ lálẹ̀ fún wa wípé àwọn ẹni báyìí ló yẹ kí wọ́n ṣe kí ni, ló yẹ kí wọ́n wà ní ipò adarí nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ẹ wò ó, kílẹ̀ yìí ní sí ọ̀rọ̀ àwọn ẹni wọ̀nyí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sí ọ̀dọ̀ àwọn tí iléeṣẹ́ iṣẹ́ òde lórílẹ̀‐èdè Nàìjíríà, Ministry of Works, níbi tí ọ̀gá wọn alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde David Umahi ti paláṣẹ wípé ọ̀sẹ̀ 6 ní kí wọ́n fi ti ojú ọ̀nà Èkó sí Ìbàdàn pàwọ́ láti lè ṣe àwọn àtúnṣe kan èyí tí wọ́n fẹ́ ṣe níbi ọ̀nà tó súnmọ́ Kara Bridge, afárá Kara ní Màgbòrò ní ìpínlẹ̀ Ògùn ní Àrèpò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn àsìkò ti tó láti fẹ́ ṣe eléyìí, ó wá tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n yóò máa ṣe àmúlò ojú pópó náà wípé ẹ wò ó, fún ọ̀sẹ̀ 6 yìí ilẹ̀ òfin ní láǹfààní láti ṣe àmúlò rẹ̀. Kí lẹ rí sí? Ṣé kò ní dí ètò ọrọ̀ ajé àwọn èèyàn kan lọ́wọ́? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Olúbàdàn ti ìlú Ìbàdàn. Bàbá ṣe àbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú lánàá. Wọ́n sì pè fún àwọn ìgbésẹ̀ kan tí yóò ṣe àǹfààní fún àwọn ọba aládé, wípé kí wọ́n fún àwọn ọba aládé náà ní àwọn ojúṣe kan tó bá òfin orílẹ̀-èdè Nàìjíríà mu, torí náà kí àwọn náà lè máa jẹ́ kí ìdàgbàsókè máa dé bá àwọn ará ìlú nípa ìbáṣepọ̀ wọn pẹ̀lú àwọn tó wà ní ipò aláṣẹ nínú ìjọba kan lórílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni wọ́n dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìpínlẹ̀ Èkó fún àtìlẹ́yìn tí wọ́n ṣe láyẹyẹ lásìkò ayẹyẹ ìgbadé ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní ọdún tí ó kọjá. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ibi tí gómìnà Adeleke ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti fi nǹkan kan ránṣẹ́. Àwọn wo ló wọ́n fi ránṣẹ́? Wọ́n fi àwọn ọmọ ológun, àwọn ẹ̀ṣọ́ ààbò, wọ́n fi ránṣẹ́ lọ sí ìlú Ìkìrun ní ààfin Àkìrun, látàrí pé wọ́n gbọ́ wípé àwọn èèyàn kan ni wọ́n fẹ́ lọ gba ìṣàkóso ààfin náà láì jẹ́ wípé wọ́n ti mọ ẹni tí yóò dé orí àlééfà náà. Ẹ má gbàgbé ọ̀rọ̀ náà ló sì wà ní ilé ẹjọ́ látìgbà tí ọba tó wà ńbẹ̀, Rauf ti ṣe kíni, ó ti jáde kúrò láyé ni wọ́n ti jọ ń fọ̀rọ̀ náà ní ọdún 2021. Ṣùgbọ́n lásìkò yìí, wọ́n ní ó dà ń pé ariwo ti fẹ́ máa ti bẹ̀ yọ ni wọ́n fi tètè rán àwọn ọmọ ológun, àwọn ẹ̀ṣọ́ ààbò lọ sí agbègbè náà. Kí lẹ rí sí eléyìí? Ní ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Kwara náà ní níbi tí wọ́n ti ń sọ ọ́ dímọ̀ pé ó mà ṣe o, lẹ́yìn wákàtí 10 tí wọ́n ṣiṣẹ́ láabi yìí ni àwọn ọmọ ológun ṣẹ̀ṣẹ̀ ń gbórí wọlé sí ìpínlẹ̀ bo, sí ìpínlẹ̀ Kwara, níbi tí àwọn agbésùmọ̀mí yìí ti kọlu àwọn arábì tó ń pa àwọn ènìyàn dànù. Eléyìí ni olórí ìlú náà fi léde pé à bá a ṣe rí nìyẹn o, lẹ́yìn wákàtí 10 làwọn ọmọ ológun wọlé sí apá ọ̀dọ̀ tí wọ́n gbà wọ́n fẹ́ ṣèrànlọ́wọ́ fún wa lẹ́yìn tí gbogbo ẹ̀ ti ṣẹlẹ̀ tán. Ẹ wò ó, kí lẹ rí sí gbogbo eléyìí? Kọ́nà bá wa dáwọ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí dúró ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fi èròǹgbà yín, ẹ fi ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Òun ní ká jẹ́ràn pẹ́ lẹ́nu òǹfọ̀ fún ní òjẹ́ níbi làwọn máa rí mọ́ fún ti ìròyìn yẹn lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní. Títí dìgbà mìíràn, ojú ni mí o, mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ̀jà báyìí, wọ́n á mọ̀ pé dọ̀jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Níbẹ̀ láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó yá o, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ilé ilé láti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Eléyìí ló ní ṣe pẹ̀lú ìròyìn tó wá láti ibi ìpàgọ́ àwọn tí ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin torílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún, Falconet. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí wọ́n fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana, orílẹ̀-èdè Senegal ẹnu ní aago ní ọ̀la òde yìí, àwọn agbábọ́ọ̀lù obìnrin wa méjì ni wọ́n ti ní ìfarapa tí wọ́n ní sí ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Oluchi Ọ̀hágbégbé àti Mistura Yusuf ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti ní ìfarapa èyí tí kò ní fi fún wọn láǹfààní láti wà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la. Bákan náà ni wọ́n sọ ọ́ dímọ̀ pé Anna Ayọ̀adé Ibrahim, òun náà ó pàdánù ìgbáradì tí wọ́n ṣe ní àná, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ó yẹ kóun gbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la, ó yẹ kó wà ní ìkàlẹ̀. Bákan náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé àwọn méjì yẹn ni wọn kò ní sí ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí wọn yóò máa gbá ní ọ̀la ní pápá ìṣeré Moshood Abiola Arena tó wà ní ìlú Abẹ́òkúta. Aago 4 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Tokochukwu Nnamdi, ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti rí àtẹ̀ránṣẹ́ yẹn gbà ó láti ọ̀dọ̀ Táyé Táíwò nípa bó ṣe lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Olympique Marseille. Ẹ má gbàgbé ní pé Táyé Táíwò ló ti fi ìgbà kan ló jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà. Òun ló wá fi ọ̀rọ̀ kún kí Nnamdi káàbọ̀ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Olympique Marseille. Ó ní pẹ̀lú ìdùnnú àti ayọ̀ ni òun kí agbábọ́ọ̀lù yìí òun sínú ikọ̀ agbábọ́ọ̀lù Olympique Marseille. Òun sì kí kú oríire ní pé ó gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Ó wá sọ dímọ̀ pé láìpẹ́ láì jìnnà àwọn yóò jọ ríra nínú ikọ̀ agbábọ́ọ̀lù Olympique Marseille. Ní báyìí, ẹni tí ń ṣe Nnamdi ló ti wá fi èsì sí àtẹ̀ránṣẹ́ yẹn. Ó dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ Táyé Táíwò fún ọ̀rọ̀ ìwúrí èyí tí ó fi ránṣẹ́ sí òun bí ó ṣe fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò tuntun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Olympique Marseille yìí. Ẹ wò ó bí ọ̀rọ̀ ṣe jẹ́ gẹ́lẹ́ nípa ti àwọn méjèèjì náà nìyẹn. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Saudi Arabia, níbi tí ìgbìmọ̀ tó ń rí sí ìdíje líìgì náà ni wọ́n ti sọ dímọ̀ fún Cristiano Ronaldo ní pé kó ṣe jẹ́jẹ́ o, kó má lọ máa rò ó ní pé òun ju àwọn èèyàn kan lọ ní orílẹ̀-èdè Saudi Arabia. Tàbá sọ̀rọ̀ nípa ìdíje líìgì apá ọ̀dọ́ tiwọn, wọ́n ní ọ̀rọ̀ yìí ló wáyé látàrí bí Ronaldo ṣe bínú sọ di mímọ̀ fún ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ní pé wọn kò ra àwọn agbábọ́ọ̀lù tó yẹ kí wọ́n rà lásìkò káràkátà àwọn agbábọ́ọ̀lù nínú oṣù kínní. Ronaldo ló dẹ̀ ti pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí. Wọ́n ti wá sọ dímọ̀ pé irúfẹ́.
Ìwà èyí tí Cristiano Ronaldo fi hàn yìí, àwọn ò ní ṣe ìtẹ́wọ́gbà irú rẹ̀ ní orílẹ̀-èdè Saudi Arabia o, pàápàá jùlọ níbi ìdíje Saudi Pro League. Gẹ́gẹ́ bí wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé Ronaldo ó gbọ́dọ̀ mọ bí a ti wà lásìkò yìí. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ọmọ tí wọ́n sọ, ìyẹn Adémọ́lá Lookman. Adémọ́lá Lookman ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti bẹ̀rẹ̀ dáadáa o nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid lẹ́yìn tó gbá góòlù àkọ́kọ́ rẹ̀ wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid lánàá, níbi tí wọ́n ti kó bẹ́rẹ̀ yà fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Betis pẹ̀lú àmì ayò 5-0 ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, quarter final ti ìdíje Carabao Cup. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà Adémọ́lá Lookman, ẹni tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, ni wọ́n ṣe àmúlò rẹ̀ ní àná. Bó ṣe gbé wọlé báyìí, kò pẹ́ o, ní ìṣẹ́jú 37 ní ó mi àwọn fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Bákan náà ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ṣeé ṣe kó tún máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù yìí nígbà tí wọn yóò tún máa kojú wọn níbi ìdíje Spanish La Liga ní ọjọ́ àìkú Sunday. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Eden Hazard. Eden Hazard, òun ni ó ti ń sọ nǹkan di mímọ̀ wípé ẹ wo, mo máa bá sọ̀rọ̀ Cesc Fabregas, òun mo bá sọ̀rọ̀ o lásìkò tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea tí wọ́n wá akọ́nimọ̀ọ́gbá. Hazard sọ di mímọ̀ pé òun àti Fabregas tí wọ́n jọ wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea nígbà kan rí, òun àti ẹ̀ làwọn jọ sọ̀rọ̀. Ẹ má gbàgbé pé Fabregas ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá lọ́wọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Como, ẹni tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Spain. Ẹni tí wọ́n ṣe Eden Hazard ló sọ pé òun máa bá sọ̀rọ̀ pé bóyá ó lè wá gba iṣẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ṣùgbọ́n ẹni tí ń ṣe Cesc Fabregas ó ṣe àlàyé fún òun lẹ́kùnrẹ́rẹ́ ní pé kò tí tó láti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lásìkò yìí. Eden Hazard wá sọ dímọ̀ pé torí òun jẹ́ olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lòun ṣe ń sọ eléyìí, ní pé òun máa rí ní gbogbo ìgbà nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Chelsea. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn Liverpool, níbi tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn agbábọ́ọ̀lù márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọn kò ní sí ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la tí Liverpool yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Arne Slot ni ó ti fi ọ̀rọ̀ kan léde wípé ṣe rí àwọn agbábọ́ọ̀lù bíi Frimpong, Alexander Isak, Giovanni Leon àti Bradley, àwọn eléyìí ni wọn kò sí ní ìkàlẹ̀ o fún ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la òde yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù tó kù ni àwọn ti jọ ṣe ìgbáradì ní òní, tí àwọn sì ní lọ́kàn wípé gbogbo wọn ni wọn yóò wà ní ìkàlẹ̀ ní ọ̀la nígbà tí Liverpool bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ẹ wo, ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe lọ lọ́la fún ikọ̀ agbábọ́ọ̀lù méjèèjì yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làwọn rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Ojú ni mí o, n kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ máa ṣeré ìdárayá kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.